O. A kú déédéé wòyí o, gbogbo àwa akẹ́kọ̀ọ́ èdè Yorùbá. Mo kí wa káàbọ̀ sí kíláàsì lónìí. Kí ni ohun tí a ó gbé yẹ̀wò lénìí? Gẹ́gẹ́ bá a ti mọ̀ bí ìṣe wa, Dúdúyẹmí, a lè ṣe, a ti ń gbé òwe yẹ̀wò láti ìgbàdégbà. Òwe mìíràn òun ni a tún fẹ́ yẹ̀wò lónìí. Kí sì ni òwe yìí ní èdè Yorùbá? Òwe náà lọ báyìí ní: owó tá a fi ra ẹ̀kọ òmùrọ̀, òun ni kì í jẹ́ kí á jùnù. Owó tí a fi ra ẹ̀kọ òmùrọ̀, òun ni kì í jẹ́ kí á jùnù. A mọ ohun tí à ń pè ní ẹ̀kọ ní ilẹ̀ Yorùbá. Ó jẹ́ ọ̀kan lára àwọn oúnjẹ ilẹ̀ Yorùbá, pàápàá jùlọ láàárín àwọn ẹ̀yà tó wà ní Ọ̀yọ́, Ọ̀ṣun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀kọ. Àwa tí a bá ń sọ̀rọ̀ nípa ẹ̀kọ òmùrọ̀, eléyìí ń sọ̀rọ̀ nípa ẹ̀kọ jíjẹ, torí ẹ̀kọ lè jẹ́ mímu, èyí tí a ń fi ṣíbí tí a ó fi mu tí a pò ní pẹ̀lú ògì, tàbí ó lè jẹ́ èyí tí ó jẹ́ jíjẹ tí a lè fi àkàrà, mọ́ímọ́í, ẹ̀fọ́ àti onírúurú nǹkan bẹ́ẹ̀ tí a lè fi jẹ. Òun ni à ń pè ní ẹ̀kọ òmùrọ̀. Nígbà tí ẹ̀kọ yìí bá wá rọ̀, tó ṣe wípé ó sàn pẹ̀sẹ̀ nínú ewé, a wá wò pé owó tá a fi rà á yóò ó ta wá lára, òun ni ò ní jẹ́ ká da irú ẹ̀kọ bẹ́ẹ̀ nù tí a ó tún fi jẹ. Eléyìí jẹ́ ìtumọ̀ péréte tá a lè fún ní ìtumọ̀ ojoojúmọ́. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí òwe, kí wá ní eléyìí túmọ̀ sí? Ohun tó túmọ̀ sí ni pé wàhálà àti akitiyan, gbogbo ipá tí a sà lórí nǹkan kan, bóyá nǹkan yìí kò wá yọrí sí bí a ti fẹ́ tó, ṣùgbọ́n nítorí wàhálà àti akitiyan lóríṣiríṣi tá a ṣe lórí nǹkan yìí, kò ní jẹ́ ká pátì. Nítorí wàhálà wa àti akitiyan tá a ti ṣe lórí pé kí nǹkan yìí kó lè dáa, kó lè ní àṣeyọrí, kò ní jẹ́ ká pa nǹkan yìí tì. A tún tẹ̀síwájú láti ohun tí a ti ní nípinnu láti ṣe lórí nǹkan yìí, a ó tẹ̀síwájú láti ṣe délẹ̀ ni. Eléyìí ni Yorùbá wa sọ pé owó tá a fi ra ẹ̀kọ òmùrọ̀, òun ni ò jẹ́ kí á dànù. Bí ìtumọ̀ òwe náà bó ṣe lọ nìyí. A tún máa pàdé ní kíláàsì ní ìgbà mìíràn. Ṣùgbọ́n kí ó tó di àkókò yìí, gẹ́gẹ́ bí ìṣe wa, ẹ ti mọ̀ mí, èmi olùkọ́ èdè Yorùbá yín, Dúdúyẹmí. Ẹ jẹ́ ká gbìyànjú ká fi àwo yìí ká fi ṣọwọ́ sí àwọn ọ̀rẹ́ wa, olólùfẹ́ wa, ẹbí wa, kí àwọn pẹ̀lú káwọn náà lè máa tẹ̀lé wa ní orí agbágbé yìí, kí wọ́n sì máa fẹ́ràn wa. Bí mo sì tún ṣe máa ń sọ, ẹ jẹ́ ká fi ohùn wa ká fi ránṣẹ́ sí wa, bóyá ìbéèrè tàbí àfikún tàbí àlàyé tàbí fún ohunkóhun. Ẹ jẹ́ ká gbìyànjú láti ṣe eléyìí. Títí dìgbà náà, ẹ jẹ́ ká tọ́jú ara wa, ká wà lálàáfíà. Ire o, ó dìgbà kan náà.